Ìjà ni lọ́tún lósì, ìtàjẹ̀sílẹ̀ ni lọ́tún lósì, ìpààyàn ni lọ́tún lósì, ìlérí iná ni, ìfinádẹ́rùbàyàn. Ẹ̀yin àáfàá kankan fúnra yín, ẹ̀yin yọ bílò síra yín lóde, ẹ̀ ń lura yín lálùbà lórí tí Allah sọ nù Kúránì. Nígbà tí Allah bá sọ pé yá ayọ́ alladhina amanu, tí nǹkan sọ pé mo pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, àáfàá yẹn sọ rárá, kò ń ṣe tí Allah sọ nìyẹn. Allah sọ pé mo pe ẹ̀yin èèyàn gidi. Àáfàá mi á tún gba máìkì, á tún sọ pé rárá, ohun tó tú yẹn ò dá yẹn. Allah ń sọ pé ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bí ló ń sọ nínú the same Al-Quran. Ọ̀rọ̀ yóò wáyé ra yín, ẹ wá ń bára yín jà. Ìfẹ́ àlùwà dúdú tẹ sọ pé Allah kọ́kọ́ dá yẹn dà, ìfẹ́ yẹn dà lé ní ààrẹ láwùjọ àwọn àáfàá o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan, ẹ rí nǹkan, ẹ wò nǹkan, ẹ sọ̀rọ̀ sí fọ́nrán tẹ wò yẹn. Ẹ sọ pé tí èèyàn bá kú tí kì í bá kì í ṣe lẹ́sìn ìmàle, tí ẹni náà tí kì í bá kì í ṣe mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ṣe àdúrà fún, àyàfi kẹ́ tó fèpè lé, kẹ́ fèpè sí. Kẹ́ wá máa sọ fún Allah o, kẹ́ máa sọ fún Allah, kẹ́ máa tẹ́ mọ́ létí pé ẹni tó kú yìí kì í ṣe mùsùlùmí o. Ààyè tó tọ́ sí irú èèyàn bẹ́ẹ̀ yẹn wíṣì sínú iná, Allah bá wa pèsè ẹ fún. Tó túmọ̀ sí pé tí èèyàn bá kú tí kì í bá kì í ṣe mùsùlùmí, tí kì í bá kì í ṣe ẹlẹ́sìn ìmàle, èèwọ̀ òun ni kí ẹlẹ́sìn ìmàle kó ṣe ìwúre fún, àyàfi kí ẹ tún fèpè sí irú èèyàn bẹ́ẹ̀ déwájú Allah Ọlọ́run yín tẹ́lẹ̀ ń sìn o. Ìkà òun ni ẹ̀yin mùsùlùmí, ìkà ayé wọn ọ̀run ni yín o. Àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà, àmọ́ àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀. Gbogbo àwọn kiriyó, ìyẹn àwọn àgùntàn, àwọn ọmọlẹ́yìn Jésù tí ẹ ti ń fi orúkọ Ọlọ́run balẹ̀ tí fi ń tújẹ bí iṣu, tí ẹ ń ṣe jálàbí fún wọn, ṣé ẹ̀yin sọ eléyìí fún wọn wípé a ọ̀tá Allah ni wọ́n, wípé ìjọ tí wọ́n bá kú o, ẹ̀yin ò ní ṣe àdúrà fún wọn, àyàfi kẹ́ tó fèpè sí wọn? Ǹjẹ́ ẹ̀yin sọ bẹ́ẹ̀ fáwọn jálàbí yín? Gbogbo àwọn bàbá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn bàbá wa oníṣẹ̀ṣe tí ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá o, tí ẹ mú ní ọ̀rẹ́ ààyò, tí wọ́n ń fún yín ní àwọn àṣírí ńláńláńláńlá, ǹjẹ́ ẹ̀yin sọ fún wọn wípé kí ni tí wọ́n bá ti papòdà, tí wọ́n bá ti kú tán, ẹ̀yin ò lè ṣe ìwúre oró kan báyìí fún wọn, àyàfi kí ẹ tún fi èpè sí wọn níwájú Allah? Ǹjẹ́ ẹ̀yin sọ yẹn fún wọn? Ẹ̀yin sọ. Àjàǹkólókòló kò mọ tọwọ́ rẹ̀ mú wá, àmọ́ àwọn tẹ̀ ń wò yẹn á máa fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni jẹ òbò. Àwọn tí kì í ṣe ẹlẹ́sìn ìmàle, ó dùn dó, ó máa ń dùn mọ́ ẹpọ̀n àwọn ẹlẹ́sìn ìmàle, àgàgà àwọn àáfàá o. Àmọ́ èèwọ̀ ni, inú Allah ò ní dùn sí. Allah máa jù yín sínú náà torí ẹ o. Orí máa ta Allah o. Allah máa jábọ́ lórí àga àlẹ́ aráàṣẹ irọ́ tó jókòó sí o. Ẹ orí Allah máa explode o. Ọwọ́ Allah pàǹpà, ọwọ́ ọ̀tún ẹ̀ méjèèjì yẹn, ó máa ṣẹ́ dànù tí mùsùlùmí bá fi lè fi ọmọ tiẹ̀ obìnrin kó fi fún ẹni tí kì í ṣe ẹlẹ́sìn ìmàle. Àmọ́ òbò ọmọ ọlọ́mọ, ọmọ obìnrin tí ò ń ṣe ẹlẹ́sìn ìmàle, ó dùn máwọn àáfàá dó. Àmọ́ tí ẹ̀yin bá fẹ́ dó òbò ọmọ tiwọn, tí torí pé ẹ̀yin ò ń ṣe ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí á ní àrọ́ọ̀mù ni, àwọn ò lè ṣe é. Ojoojúmọ́ ayé tí mo bá ti jí báyìí ni ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìmàle ló máa ń dojú sú mi, torí pé wọn ò tiẹ̀ lè pretend mọ́. Àwọn bàbá tiwọn nígbà yẹn, àwọn wọn ráyè pretend dáadáa, torí pé wọn ò lè sọ sọkúsọ níwájú àwọn bàbá tiwa kí wọ́n rí ìlú dúró sígbà yẹn. Wọ́n wá ń parọ́ tàn wá wípé kí ni nǹkan kan náà ní gbogbo wa, Ọlọ́run kan náà lájọ ń sìn o. Wọn ò ní sọ gbogbo tí ò dáná Kùránì fún pé ẹ̀yin bàbá yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá kú, àwọn mùsùlùmí ò ní ṣàdúrà fún yín, a máa ṣépè fún yín? Wọn ò bí aláya àwọn ọ̀dà kan sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà yẹn, torí pé tí Islam ò bá tí ì gbalẹ̀ ń bì kan, ó ní special verse tí wọ́n máa kà. Tó bá ti rí pé àwọn ti fẹ́ máa gbalẹ̀ díẹ̀díẹ̀, ó ní special verse tó máa kà fáwọn mùsùlùmí ẹ̀yìn wọn. Tó bá ti di pé wọ́n ti ń gbalẹ̀ lọ, ó ní special verse tó tún máa kà sí wọn létí. Tó bá di pé wọ́n ti gba gbogbo ilẹ̀ tán, ìgbà yẹn gangan lọ́sẹ̀ máa ẹ̀ pé ìgbà yẹn wọ́n máa ráyè stretch gbogbo tentacles wọn. Ìgbà yẹn wọ́n ti gbalẹ̀ tán, ẹ̀ lè gbalẹ̀ padà mọ́ wọn lọ́wọ́. Àwọn òfin burúkú, ẹ gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀, gé wọn lọ́rùn, ẹ pa wọn ní ìpàsípayọ. Àwọn verse tí wọ́n máa sọ̀kalẹ̀ nígbà yẹn ni. Ìdí nìyẹn tó pé ibi tí mùsùlùmí bá ti pọ̀ sí, wọn ò fẹ́ gba ṣẹ̀ríà, wọ́n máa pariwo ṣẹ̀ríà, nítorí pé ṣẹ̀ríà yẹn ló máa jẹ́ kán ní ìkápá lórí ilẹ̀ yẹn, nítorí pé wọ́n mọ̀ pé bí àwọn ṣe pọ̀ lórí ilẹ̀ yìí, táwọn kọ̀ pọ̀ lásán yẹn, àwọn ò ní power kankan, àwọn ò lè, ẹnu àwọn ò tó lù, ẹnu àwọn ò káàlù. Wọ́n fẹ́ fi ṣẹ̀ríà yẹn wọ́n yọ àwọn ọba yín, wọ́n fẹ́ fi ṣẹ̀ríà yẹn wọ́n fẹ́ fi yọ àwọn baálẹ̀ yín, wọ́n fẹ́ fi ṣẹ̀ríà yẹn wọ́n fẹ́ fi demolish gbogbo mosque, gbogbo church rather. Wọ́n fẹ́ fi gbogbo ṣẹ̀ríà yẹn wọ́n fẹ́ fi demolish gbogbo ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe.
Wọ́n fẹ́ fi ṣẹ̀ríà lé àwọn tí kì í ṣe mùsùlùmí, wọ́n fẹ́ fi lé wọn kó láàrin ìlú àti kán pa wọn. Ìdí nìyẹn tó fi máa pariwo ṣẹ̀ríà ṣẹ̀ríà. Tí mùsùlùmí ò bá dẹ̀ tí ì pọ̀, wàá máa gbọ́ àlàkùndé inú wálé ẹ̀ dín ní ìgbà kan tí Muhammadu kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n kà ń gbà yẹn. Àwọn wàá sọ pé ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n máa parọ́ pé ní ìgbà yẹn pé ní Mẹ́kà pé Muhammadu ó bẹ́ẹ̀ bọ́dì ṣe náà, wípé everybody ló ń ṣe nǹkan tó wù ní Mọ́kà, wípé Muhammadu ní kí eléégún má bọ eégún, kò sọ pé kí olóró má bọ orò. Ẹ wá lọ wo Mọ́kà àwọn lè ní, ṣé ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀? Mọ́kà àwọn lè ní, ṣé àwọn oníṣẹ̀ṣe wà ń bẹ̀? Wọn ti ẹbí ẹ̀dá kó lóun lọ́kọ́ lọ́kọ́ ṣọ́ọ̀ṣì sí Emirates, àbọ̀ lọ òun lọ́kọ́ ṣọ́ọ̀ṣì sí Dubai, òun lọ́kọ́ sí Abu Dhabi, àbọ̀ fẹ́ lọ́kọ́ sí Kuwait ni, àbí Saudi Arabia tó yẹ pé tó ẹ pọ̀ ní epicenter of Islam, ṣé ibẹ̀ ló fẹ́ lọ́kọ́ ṣọ́ọ̀ṣì sí? Àbí Yemen, Palestine ló máa gbà lọ, Afghanistan, Syria ló máa sọ pé ó fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì o, àbí ìwọ kò fẹ́ gbé orò níbẹ̀ kí wọ́n máa wá orí tì lọ́rùn ẹ̀? Ẹ tọ́ka sí ìlú tó jẹ́ pé àwọn mùsùlùmí wọ́n pọ̀ ńbẹ̀ lẹ́nu, àwọn mùsùlùmí ló ń ṣe ìjọba nínú ìlú yẹn tó gbẹ̀ ẹ̀sìn míì láyè. Ẹ kàn tọ́ka sí, kò sí. Nítorí máa ń ṣe nìyẹn. Wọ́n á bá yín ní ìlú yín tẹ̀sí ń ṣe ètò yín ní ìrọwọ́rọsẹ̀ o. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò lè dá ẹ̀kọ́ kan jẹ. Wọ́n máa ṣe bí èèyàn Ọlọ́run gidi, wọ́n máa ṣe dáadáa sí yín, wọ́n máa ṣe ọ̀rẹ́ ojú sí yín kẹ́ lè fàyè gbà wọ́n nínú ìlú yẹn. Ẹ̀yin jẹ́ káyè gbà wọ́n tán, ìka kò ní wọ̀ wọ́n dì mọ́. Wọ́n wàá sa owó pa wọn láti gbalẹ̀ lọ́wọ́ ẹ̀, láti pa ẹ́ dànù, láti rán gbogbo ìran yín lọ sọ́run àṣàǹtẹ̀. Àwọn mùsùlùmí tẹ̀ ń wò yẹn, ẹ ṣọ́ wọn dáadáa. Tí mùsùlùmí tó bá máa jẹ àǹfààní ẹni tí kì í ṣẹlẹ́sìn ìmàle, àláàlì ní ńgbà yẹn, ó tọ́ ńgbà yẹn, ó tọ̀nà. Ìwọ jẹ́ kó di ìgbà tí ìwọ tí kì í ṣẹlẹ́sìn ìmàle tó fẹ́ jẹ àǹfààní mùsùlùmí o, ìgbà yẹn ló máa sọ pé kí ni àrọ́ọ̀mù ni nínú ìsìláàmù, àwọn ò gbọdọ̀ ṣe. Ìsìláàmù tẹ̀ ń wò yẹn, orúkọ Allah tẹ̀ ń wò yẹn, wọ́n fi máa ń gba nǹkan ní nǹkan ní. Ẹ̀sìn ẹ̀tànjẹ, ẹ̀sìn ọ̀dájú, ẹ̀sìn ìpànìyàn, ẹ̀sìn ìpayín keke, ẹ̀sìn irọ́, ẹ̀sìn rìkíṣí, ẹ̀sìn tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ẹ̀sìn ọ̀tá àlàáfíà, òun ni ẹ̀sìn ìmàle wọ́n fi máa ń rẹ́yàn jẹ ni. Fún ìwọ tó ń gbọ́ mi lásìkò yìí, ó jẹ́ ya pé àtàrò àtọ̀dọ̀fin inú tiẹ̀ papọ̀, kó ya redefine romance ìwọ àti mùsùlùmí tẹjọ́ ń rìn yẹn, tẹjọ́ múra yín ní ọ̀rẹ́ ayò yẹn, ọ̀rẹ́ ojú lásán ló ń ṣe pẹ̀lú ẹ. Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ. Tó bá dìgbà tí mùsùlùmí bá fẹ́ fẹ́ lọ́mọ obìnrin, wọ́n á ní ó tọ́ súnà kí mùsùlùmí ọkùnrin fẹ́ ẹni tí kì í ṣe mùsùlùmí lóbìnrin. Ìgbà yẹn ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wá àwíjàre wípé ẹ Kọ̀díjà, ìyá ńlá àwọn mùsùlùmí, ìyàwó Mọ́mọ́dù gbà yẹn, kírísítẹ́nì ni. Ẹ Zainab kan, ìyàwó Mọ́mọ́dù gbà yẹn, Júù ni. Ẹ Hafsa kan, ìyàwó Mọ́mọ́dù gbà yẹn, Nọ̀sọ́rọ̀ ni. Ìgbà yẹn ló máa mọ̀ wípé gbogbo àwọn ìyàwó 11 tí Muhammadu kó jọ, kò sí mùsùlùmí oró kan ń bẹ o. Ìgbà yẹn náà wọ́n máa sáré jẹ́wọ́ torí pé wọ́n ṣá ní tí wọ́n ń fẹ́ yẹn, wọ́n fẹ́ kó bọ́ mọ́ àwọn lọ́wọ́ o. Wọ́n á máa sọ tòótọ́ by style style. Ìwọ wá jẹ́ kó di ìgbà tí ẹni tí kì í ṣe mùsùlùmí fẹ́ fẹ́ ọmọ tiẹ̀ o, wàá máa gbọ́ngbà yẹn Allah sọ̀rọ̀ nínú Kùránì o, Muhammadu takò nínú àdìsí wípé èèwọ̀ ni kí ọmọ mùsùlùmí obìnrin kó fẹ́ ẹni tí kì í ṣe mùsùlùmí lọ́kùnrin, wípé èèwọ̀ ni, inú iná làwọn ń lọ táwọn bá fi lè gbà, inú iná làwọn ń lọ. Ìgbà inú máa sọ yẹn. Tó bá di ìgbà tí mùsùlùmí tó bá ní ìlò ìrànlọ́wọ́ tiẹ̀, bóyá ìrànlọ́wọ́ owó ni àbí nǹkan, wàá máa gbọ́ ẹ ànábì Muhammadu ẹ ó ní jù lọ́rẹ̀ẹ́ nígbà ayé yẹn, kódà Wáráká ọ̀rẹ́ Muhammadu, ẹ̀gbọ́n Khadija tó mú Muhammadu lọ́rẹ̀ẹ́ ayò ẹ, wípé kírísítẹ́nì ni Muhammadu dẹ́mu lọ́rẹ̀ẹ́. Ìgbà yẹn ni àwọn mùsùlùmí náà máa jẹ́wọ́ nǹkan tí ò béèrè lọ́wọ́ wọn torí àwíjàre. Ìwọ wá jẹ́ kó dìgbà tí ìwọ tó nílò ìrànlọ́wọ́ mùsùlùmí o, wàá máa gbọ́ pé ẹ Allah sọ pé èèyàn ò gbọ́dọ̀ gbára lé ẹni tí kì í bá kì í ṣe mùsùlùmí. Ẹ Allah sọ bákan nínú Kùránì wípé ẹ a ò gbọ́dọ̀ ràn àwọn ọ̀tá Allah lọ́wọ́ torí pé kí ni ìwọ tí ò kì í ṣe mùsùlùmí, mùsùlùmí ò ní ṣe ẹ́ lóore kankan, alájẹsẹ́ ni wọ́n. Tó bá di ìgbà tí wọ́n fẹ́ jẹ nǹkan tiẹ̀, àlàálì ni. Tó bá di ìgbà tí wọ́n bá fẹ́ jẹ nǹkan tiwọn, àrọ́ọ̀mù ni. Ìwọ tó wá ṣàkíyèsí, jẹ́ kó dìgbà tí mùsùlùmí bá wà nínú ìṣòro, kò ní fi orúkọ Allah bẹ̀ ẹ́ nígbà yẹn, torí pé ó mọ̀ wípé ò nígbàgbọ́ nínú Allah o. Orúkọ nǹkan tó nígbàgbọ́ nínú ẹ̀ ló máa fi bẹ̀. Ṣé kí n sọ àṣírí kan fún yín? Tí mùsùlùmí, kí mùsùlùmí kankan tó bá mú ẹ lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ojú lásán ni. Mùsùlùmí wọ́n máa ń kakuléètì báyàn ṣe ni, torí pé kí ni àìjẹ́ mùsùlùmí ẹ yẹn, ìwọ máa rò pé nǹkan kan náà ni ìrònú yín o, àmọ́ irọ́ ni.
Mùsùlùmí, wọ́n máa ń calculate bá èèyàn ṣe ni, wọ́n ń gbára léèyàn, àmọ́ wọ́n ò máa ṣèṣe pé àwọn gbára lé ẹ, wọ́n wàá tàn wọ́n kí wọ́n gbé gbára lé wọn. Ó ti gọ́ nìyẹn, ọmọ game play gan. Ìṣó tẹ̀ ń wò yẹn, òun ló lókùn ló fi máa ń padà dúpẹ́ o. Bó ti wù kó forí ṣe fọrùn ṣe fún mùsùlùmí tó, ibi náà ni wọ́n máa padà fi ṣú ẹ, wọ́n máa padà fi san ẹ̀san oore ní. Mùsùlùmí kò ní ṣàìwúwa mùsùlùmí ẹ o. Tó bá ń bá mùsùlùmí ṣọ̀rẹ́, ọ̀rẹ́ ojú ni kó bá ṣe, wàá tètè rí àṣírí ẹ̀. Àwọn mùsùlùmí, wọ́n máa ń ṣọ́ èèyàn sáàbù ni. Ìwọ náà tó bá ń bá wọn ṣe, máa ṣọ́ wọn sáàbù. Mo fẹ́ fún ẹ ní ìdánwò ráńpẹ́ kan. Tí ẹni mùsùlùmí tó bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ tiẹ̀, ìwọ kan sọ fún wípé mùsùlùmí tẹ̀ ń wò yẹn, òun ni ọmọ ìyá mùsùlùmí ò, wípé kó lọ bá wọn ní mọ́ṣáláṣí kí wọ́n ràn án lọ́wọ́ o, á fẹ́ lè ya wèrè. Nǹkan tí mo sọ fún wèrè mùsùlùmí ọ̀rẹ́ mi kan lẹ́nu ọjọ́ 3 yìí nìyẹn. Gbogbo ìgbà mo ṣáà máa ń tẹ́wọ́ fún un ni, ó máa ń nídìí ẹ̀kọ́ ní gbogbo ìgbà o. Tí ìyàwó ẹ̀ ò bá sì kí ọmọ ẹ̀ á jẹ gbèsè school fees àbí kò jẹ́wọ́ ilé o. Èmi ò má ìbújẹkùdà ń lé mi. Èmi wò pé àwa l'abroad sí wàhálà lóòótọ́, àwọn ọ̀zù ni, but a sì lè squeeze ara wa láti ṣe àwọn kankan fáwọn èèyàn wa, nítorí pé tàbá ṣe fún wọn, condition wọn ò ní wà òkè. So ká jọ fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ̀ gẹ́gẹ́ bí ọkàn tàwa tó mọ́ táwa fi ń hùwà. Ẹ̀sìn kan ló kọ́ wa pé ká ran ọmọlàkejì lọ́wọ́. Èmi mo nípa tí mò ń kó nú ẹbí ara mi, ó nípa tí mò ń kó ń bẹ́ o. Ẹbí ìyàwó mi, ó nípa tí mò ń kó ń bẹ́ o. Àgbègbè tí mo wà, kódà àwọn ọmọ àdúgbò mi, ó nípa tí mò ń kó ń gbésí ayé wọn. Ọ̀rọ̀ ló débẹ̀. Ọ̀rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ lórí àlá yìí náà ni ọ̀rẹ́ mi ló bá yíjú padà sí mi pé kí ni, èmi ti di kèfèrí, èmi ti di ọ̀tá àlá. Ó ní pé kí ni, pẹ̀lú gbogbo tí mò ń sọ yìí, pé kí ni, èmi ti ń bú àlá jù, èmi ti ń sọ̀rọ̀ sí Muhammadu jù o, èmi ti ń fẹnu yẹpẹrẹ Kùránì jù, pé kí ni, tó bá kí n ṣe pé àbúrò tèmi wà ní pé tó bá bí èmi dá kémi wá sí Nàìjíríà, kémi wá sọ bóyá wọn ò ní dáná sun mi padà. À mo bá shock, mo bá sọ fún wípé kí ni, má gbàgbé wípé mùsùlùmí gangan lèmi náà o. Wèrè tó wà láyà ẹ̀ yẹn, wèrè tí ọkàn tèmi gan ó ti ju ti àyà tiẹ̀ lọ, because nǹkan kan ní ò yá àwọn mùsùlùmí. Nǹkan wọ́n máa ń rò pé àwọn nìkan làwọn ní monopoly of violence, pé báwọn ṣe wà nínú ẹ̀sìn yẹn, pé àwọn nìkan ni ẹ̀mí wọn le jù. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ojú kan lẹ̀mí wọn le sí, torí ojú àwọn ò tí ì là. Ẹni tí ẹ̀mí ẹ̀ le ju tiwọn ní ẹni tó wọnú ẹ̀sìn yẹn tó wá jáde, ẹni tí wọ́n bí sínú ẹ̀sìn yẹn bíi tàwa ẹ̀, tàwa dàgbà, tàwa kà, tàwa rí pé kíní ìbúṣì, tàwa jáde ṣe pé a ti mọ bó ṣe ń ronú, a ti mọ̀ ṣe wọn. Wọn ò ní mọ̀ pé a mọ àṣírí àwọn. Àwọn ọmọ máa hùwà bẹ́ẹ̀ ni pé àárọ̀ wọn, àwa burú jù wọn lọ, nítorí pé káwọn tó ronú, a ti mọ̀ wà táwọn léwu. Àwọn máa ń wò pé torí pé àwọn ò sínú ẹ̀sìn yẹn mọ̀ pé bóyá pé torí a máa ń sọ fún wọn wípé ìwọ náà wò ó, báwo ni Allah ṣe máa ní ká pààyàn? Ó ṣó dáa kán máa pààyàn ní? Allah sọ pé kán kéèyàn nípa ṣe payọ pé ṣó dáa? Àwọn nǹkan táwa rí tí ò bá làákàyè pé Ọlọ́run ọba tó láyé tó lọ́run kò lè sọrú ilé pé Allah ló sọ̀rọ̀. Àwọn máa wá ń rí wa bíi cowards, wípé ọ̀lẹ ni wá, pé ẹ̀rù kú ló ń bà wá, ẹ̀rù ìjà ló ń bà wá, ẹ̀rù pé wọ́n gbéyàn lápá, àyà wa ń já. Wọn ò dẹ̀ mọ̀ pé ìyẹn kọ́, àwa gan ọkàn tí wá le kókó kojú tí wọ́n lọ. Àmọ́ ìwà burúkú yẹn làwọn ò lè wù. Ìyẹn ò mí pé tí wàhálà ìjà, ìyẹn ò mí pé tí ìjà ẹ̀sìn bá bẹ́lẹ̀, àwa gan ò ní yọ àdá àní máa gé àwọn ìmàlẹ́ lórí lọ. Kò yí àwọn. So àwọn máa fi ikú yẹn dẹ́rù bà wá. Ẹ wọ́n máa gé ẹ lápá yẹn, máa fi dẹ́rù bà wá. Máa wò pé ṣé ẹ ti ya wèrè ní ọ̀dẹ̀ ẹlẹ́rù pé ẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Ìyẹn ni wọ́n máa sọ as a defence mechanism. Tí mùsùlùmí bá ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá ti rí pé ọ̀rọ̀ àwọn ò hold water ní etí tiẹ̀, ọ̀rọ̀ àwọn ò make sense lọ́dọ̀ tiẹ̀, àwọn ò rí àwíjàre kankan ṣe, wọ́n á sọ dìjà, wọ́n máa fi kú threatening ẹ̀, wọ́n máa fi dà threatening ẹ̀, wọ́n máa fi àáké àdá. Ni mo fi máa ń sọ fún àwọn ọmọ káàárọ̀ yìí pé gbogbo wa, ẹ jẹ́ ká lọ máa ra bọ́n, ká máa ra ọfà, ká máa ra àwọn àáké kéékèèké àti àáké ńlá tó fi ń lagi, àwọn àdá UTC kéékèèké yẹn, ẹ máa rà á pamọ́. Àwọn àdá ńlá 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 yẹn, ẹ máa rà á pamọ́, kẹ́ ti máa ẹ ti pọ́n lẹ̀. Ẹ má sọ pé ẹ kàn rà, ẹ kàn gbé sílé. Ẹ ti pọ́n, ẹ pọ́n, ẹ pọ́n, kẹ́ ti pọ́n lẹ̀, ẹ ra máa fi síbi abẹ́ ìgbèrí yín. Tó bá di gìrìgìrì lóru, ẹ̀yin tẹ́ bá gbélé láwùjẹ, ó lọ nìyẹn. Kó máa jábọ́ sí ìta fence báyìí, kó lọ wábi kú sínú mọ́ṣáláṣí kan, àbí kó lọ kú sínú ẹnu ọ̀nà àfáà kan. Oúnjẹ lásán pàǹtí ẹ̀ ni. Ẹ má jẹ́ k'anybody fẹ̀sìn dúmọ̀ wú mọ̀ òru mọ́ yín pé kí ni bẹ́ẹ̀ ni pé àwọn nìkan ni àwọn ní monopoly of violence o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, ọ̀rẹ́ tèmi ló bá wá sínú DM mi, la bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àlá o, ló bá ní á èmi ti di kèfèrí tí èmi bá fi lè ṣèṣì wá sí Nàìjíríà o, wípé orí tèmi Ó máa kúrò ní ọrùn mi pápápá ni. Mo bá ní ẹ̀ẹ́n, ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Mo ní má worry o, kò sí wàhálà, màá tó wálé, màá dẹ̀ wá repeat ọ̀rọ̀ tí mo sọ, àmọ́ àdá UTC òun ni màá fi kún àtiwọ́ àti gbogbo àwọn ọmọ tiẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Màá wá kó yín sínú àpò. Tí màá kó yín sínú àpò tán, màá wá lọ jù sẹ́nu ọ̀nà àwọn òbí tiẹ̀. Wọ́n wá rí ọmọ wọn àtàwọn ọmọ ọmọ wọn, wọ́n ò rí wọn tí mo ti kún wọn sínú àpò. Ṣó ló ya wèrè ni? Ní ọ̀rẹ́ tèmi ló bá sọ dìjà mọ́ mi lọ́wọ́ lórí fóònù, àmọ́ mo kàn wà lórí ọwọ́ mi, mi ìbá sọ ẹni tí mi block ẹ̀, mi delete number ẹ̀, kọ̀ọ̀kan múra lúgọ, mo dẹ̀ fèsì ìgbésí ayé mi pé wẹ́ sí wàhálà, ọ̀rẹ́ ti bàjẹ́ nìyẹn. Kò tọ́jọ́ kò tóṣù ní ọ̀rẹ́ wa ló bá rin crayfish padà wá sínú DM mi wípé ẹ nǹkan kan ṣe ìyàwó tòun lóbò bákan, ẹ nǹkan kan ṣe ológbò lọ́fun, ẹ nǹkan kan ṣe òbò ìyàwó tòun bákan. Mi ò sọ̀rọ̀. Ló bá tún DM mi, mo bá sọ fún wípé kí ni ọ̀rẹ́, má gbàgbé pé èmi kì í ṣe mùsùlùmí mọ́ o, mo ti kúrò nínú ẹ̀sìn ìmàle. Mùsùlùmí tó dẹ̀ ń wò yẹn, òun ni ọmọ ìyá mùsùlùmí o. Lọ sí mọ́ṣáláṣí kó lọ bèèrè ìrànlọ́wọ́, àwọn ọmọ ìyá tiẹ̀ nìyẹn. Èmi kì í ṣe mùsùlùmí, má béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ mi. Oore tí ẹni tí kì í ṣe mùsùlùmí bá ṣe fún mùsùlùmí, inú ló máa end sí. So ṣó fẹ́ kí n jóná ni? Mo rí i pé ó jáwé lára jẹ ní ọ̀rẹ́ wa ló bá yí òun padà wípé ẹ kò rí bẹ́ẹ̀ o. Mo wá ní ẹ báwo ló ṣe wá rí? Ṣé o ti fi ẹ̀sìn ìmàle sílẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ o. Ó ní láéláé. Mo bá sọ pé nínú ẹ̀sìn, èmi náà ti gba ẹ̀sìn burúkú kan sí pé ó ní ẹ̀sìn wo ni? Mo ní ẹ̀sìn burúkú lórúkọ ẹ̀. Ó ní ṣé orúkọ ẹ̀sìn yẹn ni ẹ pé ẹ̀sìn wo ló tún jẹ́ bẹ́ẹ̀? Mo ní à, ẹ̀sìn tó ti wà tipẹ́ ni, pé ẹ̀yin nǹkan mọ̀ ní pé ẹ̀sìn burúkú ni. Nínú ẹ̀sìn tèmi dẹ̀ wá ń sìn o, ẹni tí ò bá ti bá mi sínú ẹ̀sìn burúkú yẹn, èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣoore fún. Tá a bá ṣoore fún, a máa kúnjọ́ kejì. So tó bá fẹ́ kí n máa ṣoore fún ẹ, ìwọ náà wá sínú ẹ̀sìn burúkú. Bá ní ẹ̀sìn wo ni? Mo ní ẹ̀sìn burúkú. Láíláí, gbogbo nǹkan tí òun fi máa fi ẹ̀sìn ìmàle sílẹ̀ kí àáláyà gbẹ̀mí òun báyìí ló ti tán. Gbogbo nǹkan tó fi máa mẹ́mí náà kí wọ́n á ṣoore fún ẹni tí ò sínú ẹ̀sìn mi, èmi náà kí èmi náà kọ́rọ̀ tèmi rí bákan. Bí àṣẹyìn díẹ̀ ní oníkálukú bá wà lórí ọwọ́ ẹ láti ìgbà yẹn, àgọ́jọ́ ń wo status ara wa ni. Háì, oníkálukú ò ṣe. Bó ṣe máa deal pẹ̀lú mùsùlùmí tó ń ṣoore fún yẹn nìyẹn, torí pé wọn ò lóore kan lára wọn, ready àti sọ ẹ̀mí tiwọ́ nù kán lè fi tá àláyẹn lọ́rùn. Kò sí, kódà kó jẹ́ pé ìwọ ni ẹ̀mí tó fi ń mí, ìwọ ló ń fún wọn lóúnjẹ àárọ̀, ló ń fún wọn tọ̀sán, ló ń fún wọn talẹ́, ló ń ṣe gbogbo nǹkan fún wọn, ló kọ́lé fún wọn, ló ra mọ́tò fún wọn. Mùsùlùmí sì prefer kó gbẹ̀mí ẹ̀ sójú ọ̀nà àlá, kò kí ẹ̀. Ìgbà yẹn wàá mọ̀ pé àwọn ará bíi aláì ẹranko ni wọ́n, ẹranko aláìmoore ni wọ́n, torí ẹranko tẹ́ ẹ̀ ń wò yẹn gan, wọ́n lóore lára. Wọ́n máa ń kọ́ tó bá ń fún ẹranko lóúnjẹ, ẹranko ò ní ro burúkú sí ẹ, ẹranko á mú ẹ lọ́rẹ̀ẹ́, agbára lé ẹ. Tí wọ́n wọ̀sì ju tẹranko lọ, ẹranko dáa, nítorí pé kí ni láyàn tẹ́ ẹ̀ ń wò yẹn kò ń ṣàdédé pààyàn jẹ àfi tóbi bá ń pa. Àwa là ń wò kó ń ṣèkà, oúnjẹ ló fẹ́ jẹ, kò ń ṣe pé ìkà ló, kò ń ṣe pé wàkà ló wù. Tó bá rí èèyàn, ó fẹ́ jẹun ni. Bó rí ẹranko míì ló fẹ́ jẹ ni. Bẹ̀rẹ̀ àyínà bẹ̀rẹ̀ leopard tó bá rí tẹ́rí tó pa ẹranko jẹ, ó fẹ́ jẹ ni. Kò ń ṣe pé kò ṣe pé ó ń ṣe torí pé àlá àkọ́kọ́ má dẹ̀ kó ṣe ara. Oúnjẹ tó fẹ́ jẹ ló ń wá. Àwọn òní ẹranko ò níkà, àwọn èèyàn níkà. Tó bá dẹ̀ sọ pé àwọn èèyàn níkà, wọn ọ̀la ni. Àwọn mùsùlùmí gbogbo níkà. Gbogbo ìka ayé yìí inú wọn ló wà, gbogbo ibi ayé inú wọn ló wà, gbogbo ìwà burúkú ayé inú wọn ló wà. Kò lè sí bí ìtọ́ ti kà tójú nu Kùránì àtàdísì. Ẹ̀yin náà ẹ kàn wo nǹkan, ẹ̀yin má jí wípé gbogbo ẹ̀sìn àgbáyé wọ́n ní irú mentality tí àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n nìyẹn. Ẹ kàn imagine bí ilé ayé ṣe máa rí o. Ṣé gbogbo ò ní rí dúdú? Gbogbo ẹ̀ á ti rí rúdurùdu, á ti dojú rú, gbogbo ẹ̀ lúrú á ti dàpọ̀ mọ́ ṣàpà. Ìsìláàmù òkú mú nǹkan kan wájú kó da nǹkan rú lọ. Gbogbo nǹkan àfàwá àfàwá àfàwá, gbogbo èrè ni àwọn mùsùlùmí fẹ́ jẹ, kí wọ́n ṣáà máa jẹ níbi tí wọ́n ṣe sí ìwà wọn ní ìṣesí wọn ní. Wá tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi, ìwọ tí kì í ṣe lẹ́sìn ìmàle tó wá lọ mú mùsùlùmí ní ọ̀rẹ́ ààyò torí pé ẹ ó ti sọ̀rọ̀ dúdùn fún ẹ, ó ti fi ọ̀rọ̀ dúdùn, ó ti fi gbé ẹ mọ́ra wò ó, ti wọ one chance nìyẹn. Kí ni Quran 9 verse 17 to 19 sọ pápápá, which is Surah Tawbah? Man kana lil mushrikina an ya'muru masajidallahi shahidina ala anfusihim bil kufri ulaika habitat a'maluhum wa fi nari hum khalidun. Allah ń sọ fún Jibril kó jíṣẹ́ fún Muhammadu bíbá yẹn pé kí ni èèwọ̀ ni, Muhammadu máa gbọ́ o, èèwọ̀ ni fún ẹni tí kì í ṣe mùsùlùmí o, kó máa ṣe kí ni, kó máa náwó sí mọ́ṣáláṣí. Ìwọ tí kì í ṣe mùsùlùmí tó náwó fún mùsùlùmí, ẹ àwọn àáfàá wọn dá wákà ni o. Ìwọ sọ pé torí pé wò kì í ṣe mùsùlùmí, Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ mùsùlùmí ó pè wá sóde aláàfáà, ìwọ wá lọ náwó fún àáfàá. Ó ti pe iná, iná o, iná o, iná bùlàbùlà, ó ti pè sórí ara tiẹ̀ àti gbogbo ìdílé ẹ̀. Àlá ń sọ ń bèbè pé kí Muhammadu máa gbọ́ wípé kí ni èèwọ̀ ni fún ẹni tí kì í ṣe mùsùlùmí, tí ò nígbàgbọ́ nú àlá, tó dẹ̀ sọ fún ẹ pé òun ò ń ṣe mùsùlùmí, tó dẹ̀ mọ̀ wípé kì í ṣe mùsùlùmí o, tí ó wá ń náwó sí fún ẹ, tó ń náwó sójú ọ̀nà àlá o, tó ń náwó sí mọ́ṣáláṣí, tó ń náwó fáwọn àáfàá, tó ń náwó sílé kéwú, tó ń náwó sí mọ́ríkàtì, tó ń náwó sí wàlímọ̀, kó máa náwó sí mọ̀lúdì nàbí yìí ó, torí pé ẹ̀yin àáfàá kan, àsìkò mọ̀lúdì nàbí ìlàwà, gbogbo àwọn tẹ́ ẹ̀ ṣe jálàbí fún, èyí tó pọ̀ jù náà wọn ṣe mùsùlùmí o. Gbogbo wọn lẹ máa gbowó mọ́lúdì lọ́wọ́ wọn, gbogbo wọn lẹ máa gbé wá kíni, lẹ máa gbé wá sí òde mọ́lúdì pé kí wọ́n wá dá sí ti àlá mọ́ṣáláṣí yín ẹ̀ tí kò tán, pé kí ni o, ìpè kan wá dá sí àlá. Ń sọ ìgbà pé èèwọ̀ ni ẹni tí kì í ṣe mùsùlùmí o, tí ẹ̀dẹ̀ mọ̀ pé kì í ṣe mùsùlùmí o, èèwọ̀ ni kó dá sí ọ̀rọ̀ mọ́ṣáláṣí, nítorí pé kí ni, gbogbo dídá sí wọn, yálà ó náwó fún àáfàá ni lóde, yálà ó náwó wà mọ̀lúdì ni, ó náwó wàlímọ̀ ni, ó náwó sí mọ́ṣáláṣí ni, àbúkọ̀ òṣùṣù ó kàn ṣoore fáàfáà ẹ, mọ́tò àáfàá takú ẹ, ìwọ wá gbé, òjò wá ń rọ̀, ó wá gbé àáfàá from point A to B, nítorí ṣe lásán, ó ti ṣoore fún àlá nìyẹn, torí pé àáfàá èèyàn àlá ni. Ìwọ oníṣẹ́ mùsùlùmí, kiri yóò ní ẹ, àgùntàn ọmọlẹ́yìn Jésù, àbò oníṣẹ̀ṣe ní ẹ, àbí fìtìkà ní ẹ, òtẹ̀ nígbàgbọ́ nínú àlá o, tó fi ṣèṣì fi mọ́tò ẹ gbé àáfàá from point A to B láti fi lè help ẹ, òṣèré fún àáfàá nìyẹn. Ẹ́ńjì mọ́tò yẹn máa knock, tí ẹ́ńjì ò bá knock, díẹ̀ ẹ̀ máa knock, tó bá knock, ó jí mọ́tò yẹn gbé, àbí kí mọ́tò yẹn l'accident kó gbẹ̀mí ẹ̀. Wọ́n là àlá sọ ìgbà pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ò bá ti ń ṣe lẹ́sìn ìmàle, tó dẹ̀ mọ̀ pé òun ṣe lẹ́sìn ìmàle o, kí ló ń dá sọ̀rọ̀ mùsùlùmí sí? Kí ló ń dá sọ̀rọ̀ mọ́ṣáláṣí sí? Kí ló ń dá sọ̀rọ̀ mọ̀lúdì nàbí yìí sí? Kí ló ń dá sọ̀rọ̀ iléyá sí? Ó lọ fa àgbo iléyá fàáfà tí wò ń ṣe mùsùlùmí. Àlá promise ẹ, iná ni, iná bùlàbùlà. Ọ̀nà tí àlá wa rẹ̀ fi náà yẹn jó ẹ o, èmi ò mọ̀. Mo ṣàkọ̀ mọ̀ pé àlá sọ mi pé wàá jóná láyé, wàá jóná lọ́run. Tó bá ti mọ̀ pé ò kí ń ṣe mùsùlùmí o, má ṣoore kankan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Islam fún èèyàn. Tó bá fẹ́ ṣe orí ẹ, wá èèyàn tó ń ṣe lẹ́sìn ìmàle kò ṣe fún. Àmọ́ tó bá jẹ́ mùsùlùmí, dandan ni kó ràn mùsùlùmí ẹgbẹ́ ẹ lọ́wọ́, torí pé kí ni, àlẹ́ mùsùlùmí náà fọlẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí lọmọ ìyá ara wọn. Ìwọ tó kì í ṣe mùsùlùmí tó wá lọ ṣoore fún ẹni tí ó jẹ́ mùsùlùmí, èèyàn àlá á, inú iná ló ń lọ. Ó lọ wò ṣùṣù, ó lọ kọ́ mọ́ṣáláṣí fún àáfàá yọ. Àlá ló promise ẹ̀ ń bí by Quran 9 verse 17 fún àáfàá ẹ yẹn, àáfàá ẹ tó ń ṣe jálàbí fún ìwọ tó kì í ṣe mùsùlùmí yìí, fún ní Quran 9 verse 17, sọ fún pé kó bẹ́ẹ̀ tú kí ni àlá sọ ń bẹ̀. Ibẹ̀ ni wàá ti realize pé igbó atú ló ń kówó sí, òun fowó ara ẹ wá iná lé rẹ lórí, wàá jóná láyé, wàá jóná lọ́kìá mọ́. Òun làlá sọ ń bẹ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Innama ya'muru masajidallahi man amana billahi wal yawmil akhir wa aqama salata wa ata zakata wa lam yakhsha illa Allaha fa'asa ulaika an yakunu minal muhtadin. Àlá ń sọ fún Jùbìrìlù kó máa sọ fún Muhammadu wíwá yìí pé kí ni ṣe mọ́ṣáláṣí tẹ̀ ń wò yẹn, èèyàn tó bá nígbàgbọ́ nínú àlá nìkan òní kó dá sí gbogbo tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, kó máa kírun, kó máa yan sàká, kó máa gbàrúwẹ̀, kó dẹ̀ bẹ̀rù àlá nìkan, kó má bẹ̀rù nǹkan míì lẹ́yìn àlá, nítorí pé kí ni, àwọn eléyìí gangan ni olùmọ̀nà, àwọn tí òun àlá ti fi mọ̀nà lélẹ̀. Gẹ́gẹ́ bí àlá ṣe ń sọ bọ̀ látòkè pé kí ni, kì í ṣe ẹ̀tọ́ ẹni tí kì í ṣe lẹ́sìn ìmàle kó máa dá sí tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ìmàle. Ìwọ olójú àná lẹ́yìn ojú àná ló pèrè. Ìyàwó àfa ń rọbí lóru, àfa ò ní mọ́tò, kódà àfa ò lọ́kadà rí kó máa ní kẹ̀kẹ́. Ìyàwó àfa wa ń rọbí, ìwọ ni wọ́n sáré pé gidigbàdìgbà pé kò jọ kó wá bá wọn fi mọ́tò gbé ìyàwó àfa lọ mọ́ṣáláṣí. Tètè yẹrí ẹ, ọmọ yẹrí ẹ, òkú ń bọ̀ sọ pé a kò sórí àlá o, ní kí àfa kó bẹ́ẹ̀ ka Quran 9 verse 17 to 19 wípé kí ni àlá sọ ń bẹ́ o. Àlá sọ pé ìwọ tí òun bá kí ń ṣe mùsùlùmí, má ṣe oore fún mùsùlùmí o. Oore kóre tí ẹni tí kì í bá ṣe mùsùlùmí tó bá lọ ṣe fún mùsùlùmí, á ó ti lọ tọ́jà àlá nìyẹn, iná ló máa gbẹ̀yìn gbèsè ayé ẹ̀ sí. Òun làlá sọ ń bẹ̀. Ká tẹ̀síwájú. Àjà alitum sì kọ́ ìyá tàn rẹ̀ àjì wáyé mọ́ra àtàlẹ̀ mọ̀síjìdìlẹ̀ àrọ̀mí kàmọ́n àmọ́nà bíláì wàlẹ̀ yá òmìnira àkèrè wàjà àdàbí sẹ̀bílẹ̀ la yasitawuna inda Allahi wallahu la yahdi liqawmin zalimin. Ẹ̀yin tí ẹ nígbàgbọ́ nínú àlá o, ẹ̀yin ọ̀tá àlá gidi, ṣé ẹ̀yin rò pé Kẹ́ máa bu omi fún àwọn tó ń ṣèrìn àjò, tó ń lọ ájì, tó ń lọ Mọ́kà, kẹ́ máa bu omi fún wọn yẹn láì nígbàgbọ́ nú àlá. Ṣé ẹ̀yin rò pé ẹ lè fi yẹn, ẹ lè fi bribe àlá ni tẹ̀fí máa rí àlùjọ́nà àlá wọ̀? Wọ́n ń polongo àlá fún yín pé ẹ̀yin kèfèrí Mọ́kà, kẹ́ gba àlá gbọ́. Ẹ̀yin kọ́ ẹ̀ gba àlá gbọ́ o. Ẹ wá ń ṣe eye service, àwọn yẹn wá ń lọ ájì, ẹ wá lọ ń bomi fún wọn lọ́nà pé kán gbà, kán mu omi, kán pẹ̀lẹ́, kán ṣe gbà. Ṣé ẹ fẹ́ fi dáadáa tẹ̀ ń ṣe, tẹ̀ ń bomi fún àwọn tó ń lọ ájì, tẹ̀ ń bomi fún ọmọ yẹn, ṣé ẹ fẹ́ fi dáadáa yẹn, ẹ fẹ́ equate ẹ̀ pẹ̀lú nínígbàgbọ́ nú àlá ni? Ẹ kò ń ṣe oore tí ò lọ́pẹ́ lẹ̀ ń ṣe, torí pé kí ni wọ́n preach àlá fún yín, ẹ̀yin kọ́ ẹ̀ gba àlá, ẹ wá lọ ń ṣàánú àwọn kan lọ àjì, ẹ wá lọ ń bomi fún ọ pé kán bomi. Ṣé ìyẹn ló ń bá yín sọ? Èkó ẹ̀rì, ṣé ìyẹn ló ń sọ fún yín pé kẹ́ gba àlá tẹkọ̀ tẹ́ gbà, tẹ́ wá lọ ń ṣoore, tẹ́ ń bomi fún àwọn tí wọ́n ń lọ àjì ó? Torí pé kí ni àwọn èèyàn ò rómi mu, ẹ̀yin wá lọ ń pọnmi fún wọn, ẹ̀yin sì kẹ́ wọn, ẹ̀yin sì gẹ̀ wọn. Ṣé èmi àlá mo bẹ̀ yín iṣẹ́? Ṣé ìyí tí mo bẹ̀ yín lẹ̀ ń ṣe yẹn? Mo bẹ̀ yín kẹ́ gbà mí gbọ́, ẹ̀kọ́ ẹ̀ gbà mí gbọ́, ẹ wá lọ ń bomi fún àwọn èèyàn tó lọ ń ṣe tèmi. Àwọn tẹ́ lọ ń bomi fún yìí sì, ẹ mọ̀ pé àjì tó ń ṣe yìí ní àlá ló ń ṣe fún ẹ̀yin tí ẹ wá lọ ń bomi fún wọn pé àwọn yẹn òǹgbẹ ti ń pa wọn, ẹ̀yin wá lọ ń bomi fún wọn. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí òǹgbẹ pa wọ́n kú. Kẹ́yìn ṣànígbàgbọ́ nú àlá, ó pè mí ju omi tẹ ló ń bù fún àwọn tó ń lọ ṣe àjì tó nígbàgbọ́ nú àlá tó fi rẹ òǹgbẹ tí wọ́n kú. Omi tẹ̀ ń fún wọn yẹn kò dáa tó kí ẹ nígbàgbọ́ nú èmi àlá, nítorí pé kí ni, ẹ má fi gbéra wọn, kò jọra wọn. Èèyàn dúdú kò jọ ọmọ èèyàn funfun, Lárúbáwá kò jọ èèyàn dúdú o. Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ náà lẹ̀kẹ́ lẹ máa pàdé àlá. Èmi àlá dẹ̀ ni mo mọ̀ ọmọ sọ yín nù. Ẹ dẹ̀ lè mọ̀nà mọ́ èmi àlá ò dẹ̀ sí lẹ́yìn olùmọ̀nà. Ẹ̀yin náà jẹ́ ká tẹ̀gbẹ́ sínú àká ẹ̀ ní báàsì yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ̀ mọ̀ pé ìgbà àjì ló sọ̀kalẹ̀. Ìgbà yẹn àwọn ará Mọ́kà ń wò pé àwọn èèyàn tó ń wá láti miles, thousands of miles, tó wá ń ṣe àjì ní Mọ́kà, kò sómi tó fẹ́ mu. Àwọn yẹn wá wò pé àwọn ará, àwọn èèyàn àwọn lélẹ́yìí tó ń wá sí ìlú Mọ́kà nílẹ̀ kùrẹ́ṣí pé desert dẹ̀ ni wọ́n wá lọ gbómi fún wọn, wọ́n fomi ṣe kẹ́ wọn, wọ́n fomi ṣe gẹ́ wọn. Àlá wa sọ àyà kalẹ̀ pé ní tó ń ṣe yẹn ò dáa, kó òun rán wọn iṣẹ́ kan máa fún àwọn èèyàn lómi mu, wípé ẹ fi wọ́n lẹ̀ kí òǹgbẹ pa wọ́n kú. Ó tẹ́ òun àlá lọ́rùn kí wọ́n máa rómi mu, kí wọ́n kú sórí pé wọ́n ṣe àjì, ju pé kí ẹ̀yin má wàá gbàgbọ́ nú àlá yẹn. Àlá èmi àlá tẹ́ ẹ̀yin gbàgbọ́ nú ẹ̀. Àwọn kan wá nígbàgbọ́ nù mí, wọ́n wá látòkèèrè, wọ́n wá wá síbẹ̀ ibi tí wọ́n ní rómi mu, ẹ̀yin wá ń fomi ṣàlejò wọn. Ṣé ìyẹn là ń bá yín sọ? Kẹgbà àlá sínú ayé yín lọ́ bá yín sọ. Èyí kọ́ ẹ̀ gbà àlá gbọ́, ẹ wá ń fomi ṣe àwọn tí wọ́n nígbàgbọ́ nú àlá, ẹ̀ ń fomi ṣe wọ́n láàánú. Ṣé ìyẹn ni iṣẹ́ tí mo rán yín? Ẹ̀yin náà kàn wọ́n tí àlá sọ ń bì báyìí. Ṣé ọ̀rọ̀ ni ẹ ṣe làákàyè? Issue ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè ka Lárúbáwá, kò dẹ̀ ń ṣe dandan kó mọ Lárúbáwá kà, èdè elédè lásán ni. Quran ti wà lóríṣiríṣi èdè, lọ́ra kó má kà á. Èdè Yíbò ó ti wà ń bẹ̀, èdè Tápà ó ti wà ń bẹ̀ o, èdè Kútúwéńjì ó wà ń bẹ̀, kò ṣàìsílẹ̀ tó fẹ́ Yorùbá, èdè òyìnbó ó wà. Òun náà máa kà, wà máa wò túmọ̀ ẹ̀, wà máa wò túmọ̀ ẹ̀. Tó bá ti rí ohun tó rú ẹ lójú ń bẹ̀, tẹ̀tẹ̀ sírí ẹ̀, ó máa ṣàlàyé. Kò lọ sí Google, kó tẹ Quran verse yẹn, kó tẹ̀ síbẹ̀, kó wá tẹ tẹ̀síìrì ẹ̀ síwájú pé tẹ̀síìrì tẹ̀síìrì, wàá click ẹ̀, ó máa ṣàlàyé kíní yẹn yín tó fún ẹ, á lè yí ẹ. Kò sí ìmọ̀ táwọn àáfàá ní tó ju tí mò ń kà yẹn lọ. Kò sí ọgbọ́n àrékérekè, ọgbọ́n irọ́ pípa wọn ló kàn jura wọn lọ. Bọ́ bá ṣe wá mọ ọ̀rọ̀ pa sí tó ti gbó nínú irọ́ yẹn, òun ló gba doctorate lórí. Kò sí kan méjì, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀yin náà ẹ wá imagine ọmọ ìyá méjì tí ìkan jẹ́ àáfàá, tí ìkan jẹ́ pásítọ̀ àbí oníṣẹ̀ṣe, kí èyí tó jẹ́ oníṣẹ̀ṣe àbí pásítọ̀ yẹn kó wá rí ṣe ju àáfàá yẹn lọ. And of course, àwọn àáfàá wọn kì í ní láárí, torí structure Islam kò sí fún èèyàn kó ní láárí o. Gbogbo ọ̀nà tó ṣàfàfi máa rí àlùjọ́nà aláwọ̀, ọ̀nà wèrè ni, ọ̀nà tí ò ní túmọ̀, ọ̀nà tó fi ní là ni. Kí àáfàá yẹn gẹ́gẹ́ bí ìṣe wọn kí wọ́n máa tọrọ jẹ, kó wá nídìí ẹ̀kọ́ kejì ẹ̀ ṣe àpọ̀ ọmọ ìyá méjì là ń sọ̀bọ̀, kí kan jẹ́ àáfàá, kí kan wá jẹ́ oníṣẹ̀ṣe àbó jẹ́ pásítọ̀, wọn á jẹ́ méjì bẹ́yẹn. Kí eléyìí tó jẹ́ oníṣẹ̀ṣe kó wá rí jẹ, kó rí já jẹ, kí àáfàá yẹn kó má wá rí jẹ. Kí èyí tó jẹ́ àáfàá yẹn kó wá nídìí ẹ̀kọ́ ìkejì ẹ̀ yẹn, ṣó mọ̀ wípé kò gbọ́dọ̀ ṣoore fún ṣá? Òun ni pásítà kàtán sí, kò gbọ́dọ̀ ṣoore fún nítorí pé inú àlá ò ní dùn sí. Ìwọ kí ìwọ tó wo ṣùṣù torí pé owó ń yún ẹ lọ́wọ́, àbí torí pé olójú àánú òfò gan tó wà lọ wò ṣùṣù tó lọ ran mùsùlùmí kí mùsùlùmí kankan lọ́wọ́, àlá ó máa padà bínú sí ẹgbẹ̀rin ni, torí pé kí ni kò lọ gba ìṣe àlá ṣe. Kò jẹ́ kí àáfàá àbí mùsùlùmí kó rí àlá bí aláìmọ̀ ṣe, ó jẹ́ kí àṣírí àlá tú, torí pé Allah ò lè ran anybody lọ́wọ́, kò lè ran èèyàn kankan lọ́wọ́. Ṣé ìwọ ò mọ̀ wípé bó ṣe ran mùsùlùmí yẹn lọ́wọ́ yẹn, next time irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Allah mọ́? Ó máa torí pé kí ni? Ó mọ̀ pé bíbéèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ Allah, waste of time ni. Ọ̀dọ̀ ẹ ló máa máa bọ̀ straight. Sọ pé ó ti jẹjú Allah bẹ́ẹ̀. By so doing, ìgbàgbọ́ mùsùlùmí yẹn àbí ìgbàgbọ́ àáfàá yẹn nínú Allah á wá bẹ̀rẹ̀ sí ní dínkù díẹ̀díẹ̀. Á bẹ̀rẹ̀ sí rí i pé Allah ò ṣe é gbára lé, kó ń gbé ara lé àwọn èèyàn, ó better ju Allah lọ. Ìdí tí Allah fi ṣe ní èèwọ̀ fún ẹni tí kìí ṣe mùsùlùmí kó máa ran mùsùlùmí lọ́wọ́ nìyẹn. Wò ó, ọ̀rẹ́ wa, má ṣe jẹ́ kí wọ́n forúkọ Allah àti Muhammadu kí wọ́n rán ẹ lóko gbèsè o. Allah tó ń wò yẹn kò mórè, àwọn mùsùlùmí tó ń wò yẹn wọn ò mórè. Kò sí nǹkan tó lè ṣe fún Allah àtàwọn ẹrú ẹ̀. Ibi òun ni wọ́n fi máa ṣú ẹgbẹ̀yìn o. Ìwọ náà kan wo nǹkan, kí èèyàn kó ran ẹrú Allah lọ́wọ́, ó máa jẹ̀bi gbẹ̀yìn ni. Kó ran Allah fúnra rẹ̀ lọ́wọ́, wàá jẹ̀bi gbẹ̀yìn ni. Ẹ̀yin wá ní Allah yẹn òun ló dá gbogbo ayé. Báwo wá ló ṣe máa jẹ́ pé ìwọ Allah ló dá gbogbo ayé tí wàá máa lérí iná mọ́ àwọn kan, wàá wá máa promise àwọn kan ní àlùjánnà o, wípé àwọn yẹn ni favourite, àwọn yẹn ni èèyàn tiẹ̀, àwọn yẹn ni ààyò tiẹ̀? Common sense eléyìí náà. Àwọn èèyàn kan ni wọ́n kọ ìwé yìí tó jẹ́ Kùránì o, láti create division, láti create chaos láàrin ìlú, láti dá ìjọba tiwọn sílẹ̀ o. Ìyẹn ni nǹkan tí Muhammadu ṣe láyé ìgbà yẹn. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ léyìí, Ọlọ́run ní ṣe lásọmọ fún àwa la máa sọ, ẹ̀yin lè máa gbọ́ o. Subhana rabbika.